Ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ tuntun tí wọ́n fẹ́ yàn ó mà tún ti gba ọ̀nà tuntun yọ báyìí, pẹ̀lú bí ilé-ẹjọ́ bó ṣe ti dájọ́ lórí ọ̀rọ̀ náà, tó sì pàṣẹ fún àjọ tó ń ṣe ìwádìí jẹgúdújẹrá àti ìṣòwò olùbáṣubàṣu, ìyẹn Economic Financial Crime Commission, EFCC, láti ṣe ìwádìí àwọn àgbà ìjòyè bíi márùn-ún nínú àwọn Ọ̀yọ́mèsì, ìyẹn àwọn ìjòyè tó yan Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ àfọbàjẹ́ ní ìlú Ọ̀yọ́. Ẹ ó rántí pé láti inú oṣù kẹrin ọdún 2022 tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí, ikú bàbá yèyé, tó ti wàjà, wọn ò mà rí Aláàfin Ọ̀yọ́ míì yàn. Ṣùgbọ́n nínú oṣù kẹsàn-án ọdún 2022 ìní àwọn afọbajẹ yan àwọn Ọ̀yọ́mèsì tí Báṣọ̀run ìlú Ọ̀yọ́, Olóyè Yusuf Ayọ̀ọ́lá jẹ́ olórí wọn, ìní wọ́n máa yan Ọmọọba Lukman Gbadegẹṣin pé òun ni Aláàfin Ọ̀yọ́ tuntun tí àwọn yàn. Ṣùgbọ́n tí gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́, tí àṣẹ àti agbára wà lọ́wọ́ ẹ̀, tó kọ̀ láti fòǹtẹ̀lù Ọmọọba Lukman Gbadegẹṣin, tó sì ní tí ò sì fòǹtẹ̀lù, tí ò kéde ẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Èyí ló mà jẹ́ kí àwọn olóyè méjì kan nínú àwọn Ọ̀yọ́mèsì inú àwọn méje nínú wọn, ìyẹn Olóyè Àsìmíyù Àtàndá àti Olóyè Lámídì Oyèwálé, wọ́n yarí pé àwọn yòókù àwọn ti gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ Lukman Gbadegẹṣin ni, kì í ṣòun làwọn yàn, tí wọ́n sì ké sí ìjọba Mákindé pé kó ṣèwádìí wọn. Èyí ló jẹ́ kí wọ́n gbọ́ àwọn olóyè márùn-ún náà, ìyẹn Olóyè Yusuf Ayọ̀ọ́lá tó jẹ́ Báṣọ̀run ìlú Ọ̀yọ́, Olóyè Lámídì, Olóyè Hamzat Yusuf tó jẹ́ Akíníkù, Olóyè Àsìmíyù Àtàndá àti Olóyè Wákìlì Oyèdàpọ̀. Ó jẹ́ kí wọ́n wọ́ wọn lọ sí wájú àjọ EFCC pé kí wọ́n ṣe ìwádìí wọn. Ṣùgbọ́n tó jẹ́ wípé níṣe ni àwọn olóyè tí wọ́n pé lọ sí ọ̀dọ̀ àjọ EFCC náà máa gba ilé ẹjọ́ lọ, tí wọ́n sì ní kí ilé ẹjọ́ má jẹ́ kí àjọ EFCC kó ṣe ìwádìí àwọn. Ṣùgbọ́n ilé ẹjọ́ ti dájọ́ báyìí o. Bẹ́ẹ̀ ni onídàájọ́ Ìkéré Akpan tó dájọ́, ó pàṣẹ pé kí àjọ EFCC kó lọ ṣe ìwádìí àwọn Ọ̀yọ́mèsì nínú kóòtù làṣírí lámàtítù, nígbà tí ẹni tó jẹ́ agbẹjọ́rò àwọn àjọ EFCC, ìyẹn amòfin SM Galandashi, tó mà tú àṣírí. Ó ní nínú àwọn márùn-ún tí wọ́n gbé àwọn wá sí ilé ẹjọ́ yìí pé wọn ò gbọ́dọ̀ ṣèwádìí àwọn, ó ní méjì nínú wọn ó ti yọjú sáwọn, ìyẹn Olóyè Àsìmíyù Àtàndá àti Olóyè Lámídì Oyèwálé. Ó ní àwọn ló wá tú àṣírí yìí pé mílíọ̀nù 15 15 náírà, ₦15 million, ìní Ọmọọba Lukman Gbadegẹṣin lòun yóò fún ẹnì kọ̀ọ̀kan àwọn láti di Aláàfin Ọ̀yọ́. Wọ́n ní ìdí èyí ló jẹ́ káwọn kéde pé òun ní Aláàfin Ọ̀yọ́ tó kàn ó, nítorí mílíọ̀nù 15 náírà kò kéré inú ayé, owó ńlá ni fún àwọn, tí ó sì ní èyí ìǹgà làwọn fi gbà pé jẹgúdújẹrá náà fi yan Ọmọọba Lukman Gbadegẹṣin, àti pé ilé ẹjọ́ ò gbọ́dọ̀ dé àwọn lọ́wọ́ láti ṣe iṣẹ́ àwọn. Ṣùgbọ́n agbẹjọ́rò àwọn Ọ̀yọ́mèsì, amòfin Ib Ọláyínká, wọ́n ní kí ilé ẹjọ́ jọ̀ọ́ kó má jẹ́ kí wọ́n ṣe ìwádìí àwọn oníbàárà òun, ìyẹn àwọn client. Ó ní kò bá òfin mu bí wọ́n ṣe fẹ́ máa lo àwọn EFCC láti gbógun tiwọn, nítorí pé iṣẹ́ wọn náà ń ṣe. Ó ní látàyédáyé àwọn Ọ̀yọ́mèsì ló yan Aláàfin Ọ̀yọ́. Ó ní kílódé tí wọ́n ń dá sí ọ̀rọ̀ tí EFCC fẹ́ máa dá sí ọ̀rọ̀ yíyan Aláàfin Ọ̀yọ́ báyìí? Ṣùgbọ́n bí omi ìṣanwọ́ ni onídàájọ́ Ìkéré tí a pa ló ṣe da ọ̀rọ̀ oní amòfin Ib Ọláyínká, ìyẹn amòfin àwọn Ọ̀yọ́mèsì nù, tó sì pàṣẹ wípé èèyàn ò lè dí EFCC lọ́wọ́ láti ṣiṣẹ́ wọn, àti pé kí wọ́n tẹ̀síwájú kán lọ ṣèwádìí àwọn Ọ̀yọ́mèsì náà lórí mílíọ̀nù 15 15 náírà tí wọ́n ní wọ́n gbà lọ́wọ́ Ọmọọba Lukman Gbadegẹṣin láti kéde ẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun.